Ibi tá a wà yìí níbì kan tí kìnìún wà. Kìnìún yìí sì pa ọdẹ jẹ. Kìnìún yìí pa ọdẹ tó fi jẹ́ pé àwọn èèyàn agbègbè yìí ò lè wá síbí mọ́. Wọ́n sún sẹ́yìn, wọ́n sì ń bẹ̀rù. Kódà kábíyèsí ìlú tá a wà yìí, ìpayà dé bá wípé káwọn èèyàn má sún mọ́ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n kinní kan ṣẹlẹ̀.
Lábẹ́ àpáta yẹn lọ́ọ̀kan báyìí, tẹ́ bá ti wo abẹ́ àpáta yẹn lọ lọ́ọ̀kan báyìí, den lion ni.
Ṣàdédé ni wọ́n dídé rí ọkùnrin kan níbi tí kìnìún yìí tó ń ba sí lábẹ́ àpáta gàgàrà yìí ni, lábẹ́ àpáta gàǹgà yìí ni. Kí lọkùnrin yìí wá ṣe? Ta lọkùnrin náà? Irú agbára wo ló ní? Ọmọ Yorùbá lọkùnrin náà. Kí lorúkọ ẹ̀? Kí ló wáá ṣe gan-an lábẹ́ àpáta ń bí? Gbogbo àlàyé yìí lẹ́ ò gbọ́, ẹ farabalẹ̀ dáadáa. Ìlú Ọ̀tàpẹ̀lẹ̀ la wà yìí ní Ìmẹ̀kọ Àfọ̀n. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò, ẹ máa bá wa ká lọ.
Tọ́n bá ń sọ pé Jésù jí òkú dìde, ẹ̀hẹ́n, Prophet Adéoyè jí òkú dìde.
Ọba inú àpáta jí òkú dìde.
Bẹ́ẹ̀ ni wọ́n ní Bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n pé kọ́ nílùú Mẹ̀kọ́ ń bí, lẹ́kọ̀ọ́, ní Victoria Island létí òkun.
Nílùú Mẹ̀kọ.
Ìyẹn kì í ṣe story, story kọ́. Ipe arọ́ rìn, arọ́ dìde, ó rìn, story kọ́, kì í ṣe Kì í ṣe tuntun lójú tiwa wọ̀nyí.
Ó ṣẹlẹ̀. A rí ẹṣin lára àpáta yìí, ẹṣin farahàn lára àpáta láìsí àní-àní. Yóò yé yín dáadáa tẹ́ ẹ bá wo ẹsẹ̀ ọwọ́ ẹsẹ̀ iwájú yìí, orúnkún ẹ̀ rèé. Bẹ́ẹ̀ bá wò ó désàlẹ̀, n táwọn eléèbó ń pè ní hoof ń rèé, pátákó ẹṣin ń lẹ̀ ń wò yìí lọ́wọ́ iwájú. Ẹsẹ̀ tẹ̀yìn rèé. Ṣé ẹsẹ̀ wọn pé bí ẹṣin bá ń sáré lọ, ẹsẹ̀ tẹ̀yìn ni ó máa tì síwájú tí ó máa fi bẹ́ẹ̀ ń rèé. Itan ẹ̀ kàtàpà rèé, itan ẹṣin, ìrù ẹṣin rèé o. Àmì kan rèé bí ìgbà pé èèyàn kan wà nínú aṣọ funfun. Ẹni ọ̀hún dàbí ẹni funfun, ṣùgbọ́n ó dàbí gíláàsì. Ó jókòó lórí ẹṣin náà. Ṣé ẹ rí? Ṣé ẹ rí onítọ̀hún? Ó jókòó lórí ẹṣin náà, tàbí bí ẹni pó kúnlẹ̀ sórí ẹṣin. Èmi ò mọ̀ bóyá ẹ̀yin láǹfààní àti rí o. Ṣé kámẹ́rà lè rí?
Ó ní ìlú kan tí wọ́n ń pè ní Bọ̀lọ̀jọ̀ lọ́dọ̀ wa ń bì. Ìlú Bọ̀lọ̀jọ̀ yẹn, táwọn eléégún bá jáde bí wọ́n máa ń lù lẹ́yìn wọn ni. Táwọn gẹ̀lẹ̀dẹ́ bá fẹ́ ṣeré celebration tó ń ṣe nílùú, wọ́n ń lù lẹ́yìn wọn ni. Tí Prophet Adéoyè bá dé ìlú yẹn, wọ́n ń lù ní ṣọ́ọ̀ṣì ń bí, kò ní ní kán kó jáde. Ìlú yẹn ni wọ́n ń lù ní Ọ̀tá Pèlé yẹn nínú ìsọjí tí ìyanu ń ṣẹlẹ̀.
Sẹ́rí kókó àdá yẹn ni.
Ó máa jọ àdá lóòótọ́.
Àdá ni.
Bí ògbó àdá ẹlẹ́nu ṣóńṣó. Àdámọ̀ rí lóòótọ́.
Obìnrin tí mò ń sọ fún yín tán wá láti England yìí, kò sí oògùn tán tí lò fún tó jẹ́ pé ó kàn vomit ni, ó ń bì, ó ń bì, ó ń bì ni. Ìgbà tí wọ́n gbé e wá láti England tán wá sí Ọ̀tá Pèlé, ibi tí àpáta yẹn wà, tán wá síbẹ̀, Prophet Adéoyè ní kán tún lọ bomi sínú glass cup wá ni. Lọ́lá òyìnbó yẹn, Margaret Barnett, ó wà nú àwọn tó ṣe stone ní church, foundation stone church, orúkọ ẹ̀ wà ńbẹ̀. Lónìí à ẹni tí ó ń bì tó ń bì for many years, tẹ́yà wọn ti wà lẹ́nu ẹ̀, táwọn ti ń sáré lórí ẹ̀ tí ò sí nǹkan kan tán ní káwọn gbé wá. Wọ́n ní òyìnbó yẹn ó ti rá tán sílẹ̀ tán. Wọ́n ṣáà ní kó fún un lómi yẹn.
Ọ̀nà àpáta nìyá mi.
Ọ̀nà àpáta.
Òkè Gbàlà.
Ẹ.
Straight àbí?
Bẹ́ẹ̀ni, straight.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje Ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
A fẹ́ fi títóbi Ọlọ́run hàn yín pé kẹ́ ẹ wá wo títóbi Elédùmarè, ọba tó jọba lọ, àrí ìró àlá, ọba funfun tó funfun, ó dá ayé lọ ṣàlàlò. Gbogbo ẹ̀ ń bá bá wa rìnrìn àjò yìí yóò mọ̀ túmọ̀ tí wọ́n ń pè ní ìgbàgbọ́. Iṣẹ́ ọwọ́ Olódùmarè fúnra ẹ̀ ó tó ẹ̀rí wípé Ọlọ́run ọba mi wà. Àwọn iṣẹ́ ọwọ́ ẹ̀ gbogbo wọ̀nyí wọ́n sì ń jẹ́wọ́ agbára rẹ̀ ni o. Láìpẹ́ ẹ rí àwọn nǹkan kan, ẹnu ó sì yà yín. Ibi àwa yìí ni wọ́n ń pè ní Ìyànà Àfọ̀n. Láti bẹ̀, Ìmẹ̀kọ ló kù tá à ń lọ. Látòrí kòtò dé gegele, Ìmẹ̀kọ yá. Tẹ́ fi mọ̀ pé ti súnmọ́ Mẹ̀kọ́nu, àwọn ọ̀nà náà ṣe kọ́lọkọ̀lọ kọ́lọkọ̀lọ. Èyí tí wọ́n ń pè ní sharp corner. Ẹ sì rí kòtò jìndò lápá àlàáfíà yín. Ìyẹn lẹ́ fi mọ̀ pé ẹ ti ń súnmọ́ Ìmẹ̀kọ bọ̀. Lóòótọ́ èmi náà ò débẹ̀ rí, ṣùgbọ́n àwọn àlàyé ọ̀rọ̀ tí wọ́n ṣe ní ìsàwọn sójà lọ. Lóòótọ́ èmi fúnra mi ò débẹ̀ rí, ṣùgbọ́n gbogbo ìwádìí àtàwọn ìbéèrè tí mo ti béèrè ló ta mí kìjì tí mo fi sọ pé àfi dandan kí n fojú ara mi rí i. Ṣe ṣọ́ọ̀kì mọ́tò máa gba bí?
Mọ́tò ń tọ̀. Mọ́tò ń tọ̀.
Kò ṣeé fẹsẹ̀ rìn.
Ó sì jìn díẹ̀.
Ẹ wọlé ńgbà yẹn. Bó a ti padà ńkọ́ báyìí. Ṣé a sì máa bọ́ sọ̀nà gidi àbí bá a ṣe máa lọ rè?
Ẹ bá a ṣe máa a ti débẹ̀ tán.
Àbí inú igbó dúdú yìí.
Ẹrù bàbá yìí, ọlá kásìkò òjò láwa yìí.
Igbó dúdú, igbó àró, gbèlè jègbèlè gbé igbó dúdú, igbó àró ẹ̀. Ẹ kúrò lẹ́ máa wo. Igbó dúdú làwọ̀ yìí o, àwa jáde dandan. Àkíkà.
Kí Ọlọ́run má léèyàn kúrò nílẹ̀ rẹ̀.
Àmín.
Báwọn sẹ̀lẹ̀ ṣe máa ń lọ sí Mẹ̀kọ́ náà máa ń wá bíbá yìí náà tẹ́lẹ̀ o. Straight là ń lọ. Bàbá padà ibi tá a máa tọ̀ padà ni.
Ok. Elédùmarè o. Mímọ́ mímọ́ ọba ògo. Ah, ajá náà. Síbẹ̀ náà. Inú igbó kìje kìje la wà yìí o. Inú igbó kìje kìje.
Ebi ń sìn kò ní orúkọ wọn. Celestia, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, ó ti wà kí ṣẹlẹ̀ tó dé rárá.
Ní church yìí ti wà.
Bẹ́ẹ̀ni, kí ṣẹlẹ̀ tó dé rárá, bàbá tí Ọlọ́run kọ́kọ́ lò rèé.
Bá ti rí bíúdì ẹ̀ náà.
Ilé tí wọ́n kọ́ nílé.
Ṣùgbọ́n kí ni sáìn òṣùpá àti ìràwọ̀ rẹ̀?
Táwọn Muslim máa ń lò.
Ọwọ́ pásítọ̀ láti lè bèrè. Ẹ jẹ́ ká wọ church fún interview tí yín.
Mo ṣì máa take shot yẹn.
Ká wá sọ̀rọ̀ níbí.
Ok.
So ibi tá ń lọ ni. Ibi tá ń lọ ni.
Òkúta tí mo sọ.
Náà ni. Daddy ni pẹ̀lú àpáta yẹn ni ibi tá ń lọ àpáta yẹn ni. Ẹ wá kàn ṣe ibi ìlọ bóyá tó bá necessary ni o.
Ṣé wọ́n ló máa.
À ń gbọ́ nípa ọba inú àpáta. Ta ni ọba inú àpáta?
Prophet Frederick Akanbi Adeoye, àwọn ni wọ́n ń pè ní ọba inú àpáta. Ọba inú àpáta yẹn ó kàn wá láti pàṣẹ ibì kan tí à ń pè ní Atápèlé, tí òkúta abàmì kan wà ńbẹ̀, èyí tí òyìnbó kan tó wá láti òkè òkun tó pè ní Rock of Ages, gẹ́gẹ́ bí ó ṣe wà lákọọ́lẹ̀ nínú ìwé orin ìbẹ̀rẹ̀ pé àpáta ayérayé ṣe bí ìsádi fún mi. Lára àpáta yẹn ni wọ́n ti rí àwòrán Prophet Frederick Akanbi Adeoye lára àpáta yẹn. Ẹni tó rí gan ó jẹ́ ìkan nínú àwọn ọ̀tọ̀kùlú nígbà yẹn, Dr. Akínbọ̀bóyè, òun ni Ọlọ́run ṣí lójú láti rí ní ọdún yẹn lọ́hùn, in the late 80s. Lórí ẹni tá à ń sọ̀rọ̀ yìí, bàbá dókítà yìí, aya ẹ̀ ní ìkan nínú àwọn adájọ́ èyí tí Rear Admiral Aigbe tó yàn ní 87, I think, nígbà yẹn. Ìyàwó bàbá yẹn ni. Bàbá yẹn ló dàbí àlùfáà àgbà nínú ìjọ Prophet Adeoye. Ibẹ̀ yẹn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí pè wọ́n ní ọba inú àpáta. Àti pé níbi tí àpáta yẹn wà, a ó tún rí àmì kan ńbẹ̀ tó dàbí adé báyìí, tẹ́ pé tán bá ti bọ́ sí abẹ́ ẹ̀ báyìí, bíi kéèyàn dádé ni. So bíi kí ọba kó wọ ibi ìyẹ̀wù ẹ̀ lọ, wọ́n ní pé ọba inú àpáta ni, torí àpáta ni Ọlọ́run fi ṣe adé tiwọn níbẹ̀.
Báwo ni, kí lorúkọ tiyín àti báwo lẹ ṣe jẹ́ sí ọba inú àpáta?
Orúkọ tèmi ni Dàpọ̀ Adéoyè. Bàbá tèmi ni àbígbẹ̀yìn ìyá àwọn alàgbà. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ tèmi kàn ní ni pé láti kékeré lèmi ti wà lọ́dọ̀ Prophet Adéoyè. So Prophet Adéoyè ló tọ́ èmi dàgbà ní Òṣòdì ní Bọ́ládé, number 4 Akínpẹ̀lú Street. Ibẹ̀ ni church wọn wà, so ibẹ̀ ni èmi dàgbà sí lọ́dọ̀ wọn.
Kí làwọn nǹkan àmì àbáwọn àpẹẹrẹ alágbára èèyàn lọkùnrin yìí tí wọ́n rí lára bàbá ọba inú àpáta?
Well, àkọ́kọ́ èyí tó ṣe pàtàkì jù fún àwa jù nílùú Mẹ́kọ̀ yìí ni pé mírèkù àkọ́kọ́ ni pé ìgbà tí ìlú ò tí ì dàgbà báyìí rárá, Tí ìlú sì wà ní igbó káàkiri káàkiri ni Ọlọ́run ti lo Prophet Adéoyè láti sọ tẹ́lẹ̀ wípé ibi tí àwọn Celestial tí wọ́n tẹ̀dó sílẹ̀ ní nílùú Mẹ̀kọ́ tá à ń pè ní Celestial City, igbó ni gbogbo bẹ̀ ní ọdún yẹn lọ́hùn. Kódà wọn ò tí ì bí àwa, according to tán bá dẹ̀ ti bí wa, bóyá a ṣì ń rákò àbí káṣẹ̀ máa gbẹ́sẹ̀ ńlẹ̀, ni wọ́n ti sọ tẹ́lẹ̀ pé àmì funfun kan ń bọ̀ ńbẹ̀, pé àmì funfun yìí á jẹ́ àmì ńlá èyí tó máa jẹ́ amọ̀nà ìṣí fún ìlú yìí, tóyìnbó ń pè ní liberation, pé tó máa ṣí ìlú yìí lójú gan-an, tó máa jẹ́ kí ìlú yìí di mímọ̀, àti pé Jerusalem kan ní ìlú yìí fúnra tiẹ̀, èyí tí gbogbo àwọn èèyàn máa máa wá jákèjádò gbogbo àgbáyé, tí wọ́n á máa wá káàkiri láti máa wá wo nǹkan tí à ń pè ní àmì funfun yìí. Ṣùgbọ́n kí ó tó lè rí bẹ́ẹ̀, ẹ̀mí Ọlọ́run ní kí wọ́n lo iyọ̀, ṣúgà, oyin. Ayé ìgbà yẹn kẹ̀dẹ̀rẹ́, ṣúgà St. Louis oníkóró yẹn òun ló wà. So òun ni wọ́n fi ṣe gbogbo ẹ̀ káàkiri gbogbo ọ̀nà tó wọ ìlú yìí. So lẹ́yìn iṣẹ́ wọ̀nyẹn ni Kérékù àti Papa Ọ̀ṣọ́fà ni wọ́n ní problem yẹn, pé Porto Novo ni Papa Ọ̀ṣọ́fà wà, olùdásílẹ̀ Celestial. Lẹ́yìn iṣẹ́ yẹn ni bàbá yẹn náà ní problem pẹ̀lú bàbá yẹn lọ́hùn tán fi dèrò Ìmẹ̀kọ. Bí Celestial ṣe bẹ̀rẹ̀ Mẹ̀kọ nìyẹn, bí ìmọ́lẹ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ sí dé nìyẹn. Lẹ́ni nísìnyìí, Celestial wọ́n ti liberate Ìmẹ̀kọ. Kò síbi tí àwọn Celestial òkè ti ń wá sílùú yìí. Ìyẹn èyí tó ṣe pàtàkì fún wa nílùú Mẹ̀kọ nìyẹn tí Ọlọ́run lo Prophet Adéoyè fún. Now, ṣé wàá rí miracle yẹn kò ló ń kà ní ojú tèmi, because ẹ mọ̀ pé mo ti lọ́dọ̀ wọn lèmi gbé. Ẹ̀hẹ́n, tọ́n bá ń sọ pé Jésù jí òkú dìde, ẹ̀hẹ́n, Prophet Adéoyè jí òkú dìde.
Ọba inú àpáta jí òkú dìde.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní Bẹ́ẹ̀ ni, wọ́n ní wọ́n pé kọ́ nílùú Mẹ̀kọ́ ń bí, lẹ́kọ̀ọ́, ní Victoria Island létí òkun.
Nílùú Mẹ̀kọ.
Ìyẹn kì í ṣe story, story kọ́. Ipe arọ́ rìn, arọ́ dìde ó rìn, story kọ́, kì í ṣe Kì í ṣe tuntun lójú tiwa wọ̀nyí, tuntun kọ́.
Ó ṣẹlẹ̀.
Even obìnrin tí mò ń sọ fún yín tán wá láti England yìí, kò sí oògùn tán tí lò fún tó jẹ́ pé ó kàn vomit ni, ó ń bì, ó ń bì, ó ń bì ni. Ìgbà tí wọ́n gbé e wá láti England tán wá sí Ọ̀tàpẹ̀lẹ̀, ibi tí àpáta yẹn wà, tán wá síbẹ̀, Prophet Adéyọ̀ ní kán tún lọ bomi sínú glass cup wá ni. Aláwòyìnbó yẹn, Margaret Barnett, ó wà nú àwọn tó ṣe stone ní church, foundation stone church, orúkọ ẹ̀ wà ńbẹ̀. Lónìí à ẹni tí ó ń bì tó ń bì for many years, tẹ́yà wọn ti wà lẹ́nu ẹ̀, táwọn ti ń sáré lórí ẹ̀ tí ò sí nǹkan kan tán ní káwọn gbé wá. Wọ́n ní òyìnbó yẹn ó ti rá tán sílẹ̀ tán. Wọ́n ṣáà ní kó fún un lómi yẹn, pé bó ṣe mú mi yẹn báyìí náà, expect kó tún ṣe gàngàngàngàn ní ò sí nǹkan kan mọ́, wípé bẹ́ẹ̀ bí ṣe stop nìyẹn.
Lára ẹ̀ bá yá.
Lára bá yá.
Lẹ́yìn ikú wọn ńkọ́, ṣáwọn iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀? Torí pé wọ́n ní àwọn ni wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì yìí, ìbí àwọn ni wọ́n kọ́ ilé yìí. Bó tiẹ̀ jẹ́ pé àmì kan wà tá a rí lára ilé yìí, bíi pé ṣé mọ́ṣáláṣí ni àbí ilé mùsùlùmí, ẹ̀ dáhùn ẹ̀ papọ̀.
Bẹ́ẹ̀ni, Almuritalab ni Prophet Adéoyè kí wọ́n tó bá Jésù pàdé, torí àlòkù sójà làwọn náà. Nígbà colonial làwọn ti wà ní sójà, ìgbà àwọn òkú tiẹ̀ bọ̀ ẹ̀ Aguiyi-Ironsi, gbogbo àwọn yẹn ni daddy máa ń sọ̀rọ̀ wọn ní Victoria Island. So ìgbà yẹn ni wọ́n ní àǹfààní láti mọ gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú military. So from there ni wọ́n ti bá Jésù pàdé, torí àwọn oníjàgídíjàgan ni wọ́n. Wọ́n máa ń jẹ́rìí èké kiri ni pẹ̀lú palm wine. Tó bá ti fún wọn ní kẹ́ẹ̀gì ẹmu ẹyọ kan, wọ́n á wá jẹ́rìí èké fún yín, nǹkan tí òṣojú wọn wá sọ. Wọ́n fẹ́ lọ ṣèkan lẹ́kọ̀ọ́ láti Abẹ́òkúta, lọ́lọ́run bá wọn pàdé lójú ọ̀nà. So àmì yẹn wípé irú èèyàn tí Prophet Adéoyè jẹ́, ẹni tó ń kó gbogbo àwọn èèyàn mọ́ra, yàtọ̀ sí pé wọ́n wá láti Muslim background, Prophet Adéoyè wọn ò kì í ṣe ìpínyà tó lóyìnbó ń pè ní discrimination yẹn, wọn ò kì í ṣe àtẹlẹ́gùn o, àtolóríṣà o, bí wọ́n ṣe jẹ́ Kristẹni tó, gbogbo wọn ni Prophet Adéoyè kó mọ́ra. Láti ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn náà ti ń gbàgbọ́, torí bẹ́ẹ̀ ṣe ń wo ibi bó ṣe wà yìí, ó ní ìlú kan tí wọ́n ń pè ní Bọ̀lọ̀jọ̀ lọ́dọ̀ wa ń bì. Ìlú Bọ̀lọ̀jọ̀ yẹn, táwọn eléégún bá jáde bí wọ́n máa ń lù lẹ́yìn wọn ni. Táwọn gẹ̀lẹ̀dẹ́ bá fẹ́ ṣeré celebration tó ń ṣe nílùú, wọ́n ń lù lẹ́yìn wọn ni. Tí Prophet Adéoyè bá dé ìlú yẹn, wọ́n ń lù ní ṣọ́ọ̀ṣì ń bí, kò ní ní kán kó jáde. Ìlú yẹn ni wọ́n ń lù ní Ọ̀tá Pèlé yẹn nínú ìsọjí tí ìyanu ń ṣẹlẹ̀.
Títí dòní.
Dọ́là, èmi gan tí mo jókòó yìí, daddy mi tó jẹ́ àbúrò alàgbà yẹn gangan gangan gan ló máa ń lù ú. So èmi gan bí mo ṣe wà yìí, mò ń lù ú. Tí mo ṣe jẹ́ pásítọ̀ yìí, mò ń lù ú.
A jẹ́ pé a ó dé ibi àpáta yẹn ká lè rí bẹ̀bẹ̀ tó ti ṣẹlẹ̀.
Lábẹ́ àpáta yẹn, lábẹ́ àpáta yẹn lọ́ọ̀kan báyìí, tẹ́ bá ti wo abẹ́ àpáta yẹn lọ lọ́ọ̀kan báyìí, den lion ni. Kí Ọlọ́run tó sọ ń Prophet Adéoyè ní Victoria lẹ́kọ̀ọ́ in the late 60s pé kí wọ́n máa lọ sí àdúgbò kan ní ìlú Mẹ̀kọ́mbẹ̀, òun máa fi ibẹ̀ hàn wọ́n, tẹ́mi Ọlọ́run fi direct wọn sínú ijù yẹn, just like bí a ṣe darí Jésù sínú aginjù, bẹ́ẹ̀ lẹ̀mí Ọlọ́run darí wọn síbẹ̀. Bí Prophet Adéoyè ṣe wà ń bẹ̀ for weeks kí wọ́n tó ṣẹ̀ wá yọjú sí abúlé Ọ̀tàpẹ̀lẹ̀ gangan gan, kí baálẹ̀ ẹbẹ̀ tó sọ pé ẹ́ ìwọ nìkan ló ti wà ń bí, Ọlọ́run ti wà ń bẹ̀, pé ah, ibi tó fi kíní ṣe àmì sí ibẹ̀ yẹn ni géètì wà, pé lion yẹn ti pa ọdẹ kan síbẹ̀ rí tí ò jẹ́ kẹ́nì kankan lè débẹ̀ mọ́. Daddy nígbà táwọn máa débẹ̀, àwọn ò bá lion kankan bẹ̀, which means fún ara Ọlọ́run ó ti lé lion yẹn kúrò. Abẹ́ àpáta yẹn gangan ni lion yẹn máa ń sùn, ibẹ̀ ló máa ń jókòó sí. Ibẹ̀ ni daddy ti ń jókòó, tí wọ́n ti ń gbàdúrà, tí wọ́n ti ń pàṣẹ. Ogun Ọ̀rẹ́, ìgbà ogun Ọ̀rẹ́ tí wọ́n ń jagun, tí wọ́n ní ogun ti dé Ọ̀rẹ́, ó ti fẹ́ máa bọ̀ lẹ́kọ̀ọ́, abẹ́ àpáta yìí ni daddy wà tí wọ́n ti pàṣẹ pé ogun yẹn kò ní kọjá Ọ̀rẹ́.
Ó lè kú. Ìjà Ọ̀rẹ́.
Ìjà Ọ̀rẹ́.
Tó di òwe lónìí pé ó lè kú o, ìjà Ọ̀rẹ́.
Pé ogun yẹn kò ní kọjá abẹ, pé kò ní kọjá abẹ, abẹ́ àpáta yẹn ni, torí gbogbo àwọn Ṣòfowórà, àwọn màmá Ẹfúnkọ̀yà, àwọn ìyá Awólọ́wọ̀, gbogbo yẹn ṣọ́ọ̀ṣì alàgbà ni wọ́n wà nígbà yẹn lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn màmá Ẹfúnkọ̀yà yẹn làwa mọ̀, àwọn family ìyá Awólọ́wọ̀.
Ọdún kelòó wà rèé tí wọ́n ti dá ìjọ yìí sílẹ̀ náà?
66 years ní báyìí.
Kí lorúkọ tí ìjọ yìí wá ń jẹ́?
The Mount of Salvation ní Òkè Ìgbàlà ní gbogbo èèyàn mọ̀ sí.
Nílùú Mẹ̀kọ́.
Nílùú Mẹ̀kọ́, káàkiri káàkiri náà náà wà.
Ẹ ṣeun, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Dàpọ̀ Adéoyè lórúkọ tèmi.
Ẹ jẹ́ á dé ibi tápáta yẹn wà kí gbogbo ayé lè rí. O fẹ́ béèrè kankan?
Bẹ́ẹ̀ sà. Ẹ̀hún lẹ́ẹ̀kan mo gbọ́ tẹ́ sọ pé ẹ̀hún tó bá ti ń lọ sí Èkó pé wọ́n máa lọ ń jẹ́rìí èké ńbẹ̀. Ẹni pé ìgbà tán wá ń lọ lọ́jọ́ kan ni wọ́n wá pàdé ẹni, wọ́n pàdé ohun Ọlọ́run, àbí?
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Wọ́n wà nù mọ́tò ni. Ṣẹ̀mẹ̀ pé gbà wọ́n yẹn, àwọn bọ́ọ̀lẹ̀ kájà mọ́tò onígi wọ̀nyẹn ni wọ́n máa ń wọ̀ lọ Abẹ́òkúta ńgbà yẹn, lọ sẹ́kọ̀ọ́ láti Abẹ́òkúta. So inú mọ́tò yẹn ni wọ́n ti ṣubú, wọ́n kàn collapse ni. So ibẹ̀ ni wọ́n ti gbé wọn. Ìgbà tí wọ́n wo àpò wọn tán, rí military ID card lápò wọn náà, gbé wọn lọ sí military hospital ní Victoria, I mean Maryland, Onígbòǹgbò ni wọ́n gbé wọn lọ sí hospital ńbẹ̀. Ibẹ̀ yẹn ni wọ́n wà tí wọ́n ní after 3 days tán ti débẹ̀, wọn ò lè, kò sí, wọn ò lè recover, so wọ́n give up. So wọ́n gbé wọn, ṣe mọ̀ ìgbà àwọn military kan, wọ́n maybe he was in coma.
Wọ́n wọ
Tó bá tiẹ̀ jẹ́ pé coma ni, wọ́n á sọ pé èèyàn wà in coma. Ṣe mọ̀ tí èèyàn bá wà in coma, wọ́n á ní kán fi sí bóyá lẹ́gbẹ̀ẹ́ kan ipò wà in coma ni. Àwọn wọ́n ti pack wọn.
Pé wọ́n ti kú.
Wọ́n ti pack wọn pé wọ́n ti kú, wọ́n ti tì wọ́n síbi tí wọ́n ń ti àwọn òkú sí. Then wọ́n ti tì wọ́n síbẹ̀. So lẹ́yìn ijọ́ kẹta ni wọ́n rí i pé ìyọ́n ní iná kan máa ń tàn. Ẹ̀mí pé ìgbà àwọn colonial, nǹkan ò tí ì dà báyìí. Gbogbo àwọn kinní tí wọ́n ń lò ń gbà yẹn, tí wọ́n fi ń ṣe mọ́ṣúárì wọ̀nyẹn, ó sì wà in order. Pé iná green kan bẹ̀rẹ̀ sí tàn bẹ̀ ni wọ́n lọ wo bẹ̀, ni wọ́n tẹ kinní yẹn padà. Pé bí kinní yẹn ṣe jáde náà, kàn dìde jókòó báyìí ni. Ìbọn ṣe dìde jókòó, ah, ní gbogbo wọn sáré pera wọn náà, sáré mú wọn, move wọn lọ sí orí bed míì. Pé from there instantly ń bẹ̀ ni wọ́n ní àwọn rí Jésù, ó láwọn fẹ́ rán òun níṣẹ́, pé kóun lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n ní wọ́n máa ń disturb, pé àwọn láwọn ọmọ ẹnì kankan tó ń disturb ni, pé Jésù ní káwọn wò ó, pé ẹyẹ ńlá kan ni ló ń fò bọ̀, pé àwọn tí wọ́n ń dí wọn lọ́wọ́ nìyẹn, pé ó dẹ̀ mú wálẹ̀ báyìí, ó dẹ̀ kú bí èlùbọ́ níwájú àwọn. And to the testimony of the story, ní hospital yẹn, gbogbo àwọn tó wà lọ hospital yẹn that moment lálàgbà gbàdúrà fún tí gbogbo wọn wà yìí, tó hospital yẹn dá, tí ò sẹ́ni kankan lọ hospital that time.
Ara gbogbo wọn sì yá kíá.
Ara gbogbo wọn yá. So bí wọn time àwọn Babalọ́lá CAC ní gbogbo ìgbà wọn yẹn. So gbogbo àwọn ìsọjí tí wọ́n ṣe ní CAC Olúgbòde, tí wọ́n ṣe lákùrẹ́, tí wọ́n ṣe ní Ṣàgámù, gbogbo ẹ̀ ló wà nínú ìwé èyí tí ẹ lè rí tó sì wà ní record ní gbogbo ìgbà wọn yẹn tí Ọlọ́run fi ṣe ìyanu yẹn.
Ẹ ṣé gan ni.
Welcome, sir.
Ẹ ṣé sir.
Ṣé ok, ṣé bí a nídìí kankan ní ìwé yẹn?
Ok, ṣé ẹ fẹ́ fún wa pátápátá?
Well, ẹ jẹ́ n fún yín lélẹ́yìí. Ti 65th anniversary tá a ṣe ni, ẹ jẹ́ n fún yín nìyẹn.
Á wúlò fún wa.
Ṣé ẹ máa bá wa pé?
Máa pè ọ̀hún. Ẹ jẹ́ kí n pè ọ̀hún.
Ẹ ṣe sà.
Mo fẹ́ exchange.
Lọ fẹ́ change, èmi náà rí bẹ́ẹ̀.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ló ti wà ńbẹ̀ láti bí 150 years ago.
Ẹ jẹ́ kí n wo ibi tí mọ́tò máa tọ́.
Ah, kò síbi tí mọ́tò máa tọ̀ o.
Kò sí.
Ṣé gbèlè jẹ́ o? Ọ̀nà máṣíìnì mọ́tò ń tọ̀ yìí o. Ọlọ́run má jẹ́ kí táyà gún nǹkan. Ah, ṣe ṣọ́ọ̀kì mọ́tò máa gba bí?
Mọ́tò ń tọ̀. Mọ́tò ń tọ̀.
Ṣé kò ṣeé fẹsẹ̀ rìn?
Ó sì jìn díẹ̀.
Ẹ wọlé ńgbà yẹn. Bọ̀ àti padà ńkọ́ báyìí?
Ah.
Ṣé a sì máa bọ́ sọ̀nà gidi àbí bá a ṣe máa máa lọ rè?
Ẹ bá ṣe máa a ti débẹ̀ tán.
Ẹ̀ẹ́. Ah, àbí? Inú igbó dúdú yìí.
Ẹrù bàbá yìí, ọlá kásìkò òjò làwà yìí.
Igbó dúdú, igbó àró, gbèlè jègbèlè gbé pé igbó dúdú, igbó àró ẹ̀. Ẹ kúrò lẹ́ máa wo. Igbó dúdú làwọ̀ yìí o, àwa jáde dandan. Àkíkà.
Kí Ọlọ́run máa léèyàn kúrò ní ẹ̀rọ.
Àmín.
Báwọn sẹ̀lẹ̀ ṣe máa ń lọ sí Mẹ̀kọ́ náà máa ń wá bíbá yìí náà tẹ́lẹ̀ o. Straight là ń lọ. Tá a bá padà ibi tá a máa tọ̀ padà ni.
Ok. Elédùmarè o. Mímọ́ mímọ́ ọba ògo.
Kúrò ní.
Ah, ajá náà. Síbẹ̀ náà. Inú igbó kìje kìje la wà yìí o. Inú igbó kìje kìje.
Ebi ń sìn kí lórúkọ wọn.
Ah. Gbàgàgbàgà gbàgbà tó ń gbò.
Ìyá sunkún.
Ọ̀nà tí típà ń rìn. Agbé mọ́tò ìgbà o. Ọ̀nà típà. Kí ni ẹ? Kò sẹ́kún kankan fún. Ìjọ tó wáyé wá ṣe ló ń ṣe.
Wọ́n fi ta bó kàtí kan ní ìlú ìlú
Straight náà ni àbí?
Bẹ́ẹ̀.
Máa tẹ̀lé sí.
Àmì ò náà jẹ́ ẹ jẹ́ kí n tún béèrè lọ́wọ́ àwọn ẹ̀rọ yìí.
Ẹ kó kó o.
Ọ̀nà àpáta nìyí àbí?
Ọ̀nà àpáta.
Òkè Gbàlà.
Ẹ̀.
Straight àbí?
Bẹ́ẹ̀ni, straight.
Bọ̀ láti inú oko.
Òkè àpáta yẹn.
Mo ti rí.
Ẹ ti rí.
Ẹ mo ti rí. Straight.
Lára àwọn ilé tí bàbá yẹn kọ́ fún àwọn pastors lẹ́ ń wò yìí o.
Ah, má ṣe o.
Àwọn pastors. Ẹ jẹ́ kí n béèrè pastor tí wọ́n ní kí n béèrè ní.
Òkúta náà wá.
Ah, ẹ má gun orí kìíní yẹn.
Sá.
Mọ́tò wọlé, mọ́tò débi tá à ń lọ gangan gan.
Gbọ̀n.
Tó bá jẹ́ pé lè wọlé kí n ṣí ilẹ̀kùn òkè ó lọ.
Kúrú pa kúrú ti lọ. Kúrú pa kúrú ti lọ. Ọ̀nù odò àgbà mi ńlá, kí ló dé? Ẹ gbọ́ràn sọ́kọ yín lẹ́nu.
Ilé ọdẹ.
Ìgbọ́ yín máa ń gbọ̀jù. Ìbáwọn bàbá yín láyà ń lé. Bọ̀dá pàkì sí o.
Ilé ẹ lè jẹ́ ká park sí ilé.
Bẹ́tà.
Ilé ìgbàlejò bàbá ni. Church wà níbí náà. Láti Mẹ̀kọ látọ̀dọ̀ Bọ̀dá Dàpọ̀. Ilé àwọn workers lélẹ̀. Àwọn workers bàbá ń gbà yé wọn. Ilé wọn nìyẹn. Church lélẹ̀, tá bá ti ṣe tán a máa wọnú ẹ̀. Church nìyẹn. Nígbà yìí náà ilé àwọn workers ni. Àwọn àpáta yẹn nìyẹn. Bóyá ká kọ́kọ́ lọ síbi àwọn àpáta yẹn náà.
Àpáta ayérayé ṣe ibi ìsádi rẹ̀.
Láyé tí kí náà ti kọ́ gbogbo bíbá yìí.
Ah, èmi ò lè mọ 19 o, but 80s ni.
Bá tẹ̀ sí rí àwọn kíní bá fi mọ́.
Ẹ káàsà.
Ẹ rà sà. Ẹ rà sà.
Láti ọ̀dọ̀ Pásítọ̀ Dàpọ̀ Àdéhùn, wọ́n ti pe nọ́mbà yín.
Lóòótọ́ mo rí nígbà mo ṣe ń ṣáàjì lọ́wọ́ mo
Wọ́n ní kẹ́ mú wa dé àwọn ibì kọ̀ọ̀kan kẹ́ máa sọ bó ṣe jẹ́ fún wa. Síbẹ̀ ni pásítọ̀
Pàápàá àpáta.
Ìjì àbí kí náà tẹ̀ pé?
Pásítọ̀ Sunday.
Sunday, ẹ̀yin méjì náà dárúkọ, wọ́n ní Pásítọ̀ Sunday, wọ́n tún dárúkọ ẹlòmíì.
Pásítọ̀ Kofi.
Kofi ẹ̀yin tí mo sọ pé jì. Ibi tí ó tán fẹ́ǹsì kí ni?
Ibi ilẹ̀ àánú nìyẹn.
Ilẹ̀ àánú.
Ilẹ̀ àánú ni.
Ṣé bá lè wọ̀ bẹ̀?
Ẹ lè wọ̀ bẹ̀ kẹ́ gbàdúrà. Ẹ lè wọ̀ bẹ̀ kẹ́ gbàdúrà. Ibi tí kálukú bá fẹ́.
Ibi tí àpáta kan tí bàbá máa ń jókòó.
Ẹ wà ní àpáta dé.
Ẹ àti bóyá tí bá bẹ̀rẹ̀ sí ṣàlàyé ẹ̀ fún wa, ṣe bó nípele nípele àbí?
Ìyẹn ti àpáta yìí o.
Àpáta yìí ní ìsìn ilẹ̀ àánú ni, ilẹ̀ àánú nàdé.
Okay.
Ilẹ̀ àánú ni bíbá. Wọ́n tẹ̀ ti kọ́ sínú àpáta yìí.
Wọ́n sọ wípé bàbá fi ọwọ́ gé àpáta níbì kan. Wípé ìwọ àpáta yìí, ó yá gé báyìí.
Ibi ibẹ̀ yẹn nìyẹn.
Lẹ́yìn.
Ó yá àpáta yìí ya báyìí.
Lẹ́yìn náà.
Ibi tó ń jókòó yẹn náà ní ìgbà tí débẹ̀.
Àpáta bí.
A máa débẹ̀.
A máa débẹ̀. Ọkọ̀ mú ilé kúrò ń bẹ̀ nù.
Ẹ̀wọ̀n ni ọlọ́ọ̀kan.
Gbogbo bó ṣe ga lọ yìí, nǹkan tó gbé ojú títí ní báyìí.
Títí lọ bẹ́ẹ̀.
Iṣẹ́ ìyanu Olódùmarè nìyẹn. Iṣẹ́ ìyanu Olódùmarè.
Ibi ni àpáta ìbéèrè. Ilẹ̀ àánú ni ibi.
Àpáta ìbéèrè.
Àpáta ìbéèrè.
Àpáta ìbéèrè.
Téèyàn fẹ́ béèrè nǹkan.
Nǹkan.
Bí a fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run.
Lọ́wọ́ Ọlọ́run.
Àwọn tó bá sì nígbàgbọ́. So àwọn tó bá sì nígbàgbọ́ tó bá wá béèrè níbí.
Àwọn èèyàn wá bíbá ẹ̀ tí jẹ́ pé ìyanu ń ṣẹlẹ̀ gan-an.
Wọ́n rí gbà.
Wọ́n wá ń dúpẹ́ bíbá ẹ̀ gan-an gidi.
Ibi tó kọ ọmọ aládé àlàáfíà sí.
Bí ìgbà tí bàbá yẹn wà láyé níbi àpáta yìí tó máa ń kó sínú ẹ̀ tó máa ń gbàdúrà.
Ibi tó ń kọ mímọ́ mímọ́ mímọ́.
Mímọ́ mímọ́.
Wọ́n ní ibi àpáta yìí wọ́n máa ń kó sínú ẹ̀.
Ẹ̀mí àpáta yìí.
Okay. Wọ́n ní kìnìún kan ló máa ń wà níbí.
Nígbà ayé àtijọ́ ni o, torí wọ́n ti sọ ìtàn yẹn, mi gbọ́ ìtàn yẹn díẹ̀ o.
Wọ́n ní kìnìún kan wà nígbà ayé àtijọ́.
Tí a bá wo àpáta yìí dáadáa, a máa rí i pé kò jókòó lé.
Kò jókòó lé bẹ́ẹ̀. Kò jókòó lé dáadáa.
Kò jókòó lé.
Ó farafara tì wọ́n bá ń bí. N tó dìídì jókòó lé gan rè ló wà láàrin.
Ẹ wò.
Tó wà láàrin yẹn bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pásìkò ẹ̀rùn ni.
Ó bá jẹ́ pé gbogbo ẹ̀yìn bíi àpáta bíi tí Jésù gun kẹ́tẹ́kẹ́tẹ́ lọ sí Jerusalem, gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀ lẹ́yìn lọ́hùn báyìí.
Ẹ ibẹ̀ ti kún gbogbo.
Ibẹ̀ ti kún gbogbo ẹ̀yìn. Ìràwọ̀ wà nínú àpáta ibẹ̀ yẹn náà.
Ìràwọ̀.
Ó níbi kan tí ẹṣin wà lára ẹ̀ báyìí.
Ẹ ibi tí ẹṣin wà lára.
Ẹṣin ẹmu náà ni mi ń sọ̀rọ̀ níbi.
A lè débẹ̀.
Ibẹ̀ yẹn ti kún ni.
Ibẹ̀ ti kún. Ibi tí ìràwọ̀.
Ibẹ̀ ti kún. Ìràwọ̀ wà níbí.
Ṣé a lè débẹ̀?
A lè débẹ̀.
Ẹ jẹ́ ká débi tí ìràwọ̀ ti yọ yẹn. A máa ní ìdí àti dé ibi tí bàbá máa ń jókòó yẹn náà.
Ẹbí. Tó bá rọ̀ báyìí, gbogbo ìgbẹ́ ti kún.
Ibi tá a wà yìí níbì kan tí kìnìún wà. Kìnìún yìí sì pa ọdẹ jẹ. Kìnìún yìí pa ọdẹ tó fi jẹ́ pé àwọn èèyàn agbègbè yìí ò lè wá síbí mọ́. Wọ́n sún sẹ́yìn, wọ́n sì ń bẹ̀rù. Kódà kábíyèsí ìlú tá a wà yìí, ìpayà dé bá wípé káwọn èèyàn má sún mọ́ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n kinní kan ṣẹlẹ̀. Ṣàdédé ni wọ́n dídé rí ọkùnrin kan níbi tí kìnìún yìí tó ń ba sí lábẹ́ àpáta gàgàrà yìí ni, lábẹ́ àpáta gàǹgà yìí ni. Kí lọkùnrin yìí wá ṣe? Ta lọkùnrin náà? Irú agbára wo ló ní? Ọmọ Yorùbá lọkùnrin náà. Kí lorúkọ ẹ̀? Kí ló wá ṣe gan-an lábẹ́ àpáta ń bí? Gbogbo àlàyé yìí lẹ́ ò gbọ́, ẹ farabalẹ̀ dáadáa. Ìlú Ọ̀tàpèlé la wà yìí ní Ìmẹ̀kọ Àfọ̀n. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò, ẹ máa bá wa ká lọ.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ó máa ń wà photogenic lásìkò ẹ̀rùn gan.
Gbogbo bíbá December tí a bá ṣá gbogbo ẹgbẹ́ àwọn ó máa mọ́ ni.
Torí ẹ máa fẹ́ ṣe program December.
A máa ṣá gbogbo àyíká ìpátá.
Ẹ̀ ń débi táìmù yẹn dé ni.
Ó dà ká wáyé.
Téèyàn bá wá ní time December, nǹkan méjì ní tẹ́ bá fẹ́ wá ní time December, ẹ máa rí crowd àwọn tẹ̀lé. Ẹ máa tún wá sígbà yìí náà, ẹ máa rí crowd wọn sígbà yìí náà. Ṣé igbó òde ti kún mi tá à ń lọ? Ah, títóbi Ọlọ́run. Ibẹ̀ yẹn lẹ́dẹ̀ yẹn. Ẹ́ àwọn ìgbẹ́ ti bò ó. Wọ́n ní àwọn ìgbẹ́ ti bo ojú ibi tí. Ok, ṣé inú eléyìí ló wà? Ok, wọ́n ní nínú eléyìí náà ni.
Inú àpáta yìí.
Ní ìràwọ̀ ẹ̀ wà, bọ̀ tó bá wà níbí náà lè rí i.
Ó dàbí ìràwọ̀.
Wọ́n ní ìgbẹ́ tí wàá bò ó.
Igbó ti bójú ẹ̀ mọ́lẹ̀. A lè máa ní adẹ̀ ládàánú Nínú mọ́tò.
mọ́tò.
Àbá ti má dá wa bọ́lẹ̀ o. Ká ní mo mọ̀.
Ẹ já gbìyànjú ẹ̀.
Mo lè lọ mú.
Gbogbo ìgbà tí bàbá wà láyé, gbogbo nígbà yìí, àwọn gbogbo nígbà yìí mọ́
Ok, ẹ mọ bàbá one on one.
Mọ̀ mọ̀ ojú jẹ láyé bẹ́ẹ̀ wọ̀.
Wọ́n wò gbẹ̀rẹ̀ màálù. Wọ́n bá tẹ̀gbẹ́ á ti rò.
Èèyàn máa rìn jálẹ̀ ọdún.
Ilé tí bàbá kan tó yìí tó ń wo àwọn aláìsàn. Àwọn aláìsàn, ẹni tó bá ní àìsàn tó ojú ò ríran, tó bá wá síbí báyìí, tí bàbá bá gbàdúrà fún un, ẹsẹ̀kẹsẹ̀ ojú yà máa ríran.
Ìyẹn nígbà ayé bàbá.
Nígbà ayé bàbá.
Kí bàbá tó lọ. Ok.
Ibi ẹṣin yẹn ń kọ́?
Ẹbí ni.
Ẹ sọ fún àwọn àpáta yìí.
Wọ́n kọ́lé gan sí.
Bàbá dà?
Hey, sorry, sorry.
Ẹ̀rí ẹsẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ̀rí irú ẹ̀rí.
Láyé sí i.
A rí ẹṣin lára àpáta yìí. Ẹṣin farahàn lára àpáta. Ẹ̀yin náà ẹ wò ó. Ẹ wo ẹsẹ̀ ẹṣin. Ẹ wo pátákó ẹṣin. Ẹ wò ó. Ẹ wo ikùn ẹṣin. Ẹ wo itan ẹṣin. Ẹ wo ẹsẹ̀ ẹṣin lẹ́yìn. Ẹ wò ó. Ẹṣin rèé. Àmì kan rèé bí ìgbà pé èèyàn kan wà nínú aṣọ funfun. Ẹni ọ̀hún dàbí ẹni funfun, ṣùgbọ́n ó dàbí gíláàsì. Ó jókòó lórí ẹṣin náà. Ṣé ẹ rí? Ṣé ẹ rí onítọ̀hún? Ó jókòó lórí ẹṣin náà tàbí bí ẹni pé ó kúnlẹ̀ sórí ẹṣin. Èmi ò mọ̀ bóyá ẹ̀yin láǹfààní àti rí o. Ṣé kámẹ́rà lè rí bẹ́ẹ̀ mi ṣe ń wò yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹni ọ̀hún dàbí gíláàsì. Láìsí àní-àní, yóò yé yín dáadáa tí ẹ bá wo ẹsẹ̀ ọwọ́ ẹsẹ̀ iwájú yìí. Orúnkún ẹ̀ rèé.
Yes.
Bẹ́ẹ̀ bá wò ó désàlẹ̀, n táwọn eléèbó ń pè ní hoof, òun rèé, pátákó ẹṣin, òun lẹ̀ ń wò yìí lọ́wọ́ iwájú. Ẹsẹ̀ tẹ̀yìn rèé. Ṣé ẹ sì mọ̀ pé bí ẹṣin bá ń sáré lọ, Ẹsẹ̀ tẹ̀yìn ni ó máa tì síwájú tí ó máa fi bẹ́ẹ̀. Ń rèé. Ìtàn ẹ̀ kàtàpà rèé, ìtàn ẹṣin. Ìrù ẹṣin rèé o. Lórúkọ bàbá.
Frederick Adéoyè.
Bàbá Frederick Adéoyè, ọba àpáta, ọba inú àpáta ni wọ́n ń pè wọ́n, ọba inú àpáta.
Ọba inú àpáta.
Ṣọ́ọ̀ṣì ara ṣọ́ọ̀ṣì tí wọ́n kọ́ nígbà ayé wọn rèé kí wọ́n tó lọ níbi wọ́n gbé ń jọ́sìn. Ìtàn fìdí ẹ̀ múlẹ̀ pé alágbára ọkùnrin ni wọ́n.
Ilé tí bàbá kọ́kọ́ kọ́ kúrúkúrú ni.
Ibi tí wọ́n kọ́ gbé nìyẹn.
Ilé òkúta tí bàbá kọ́kọ́ gbé ni.
Wọ́n fi òkúta mọ́ yẹn.
Ẹ káàbọ̀.
Wọ́n ní orí àpáta kan wà tí bàbá máa ń jókòó lé. Ṣé a máa lè débẹ̀ àbí a má dà? Àpáta Adé.
Ọmọ ọba ni bàbá gan pẹ̀lú nílùú Ìmẹ̀kọ.
Ọmọ ọba ìlú Ìmẹ̀kọ ni wọ́n.
Bẹ́ẹ̀ ni. Even àwọn ni wọ́n fi onímẹ̀kọ àná jẹ lára pásítọ̀ lẹ́yìn wọn ni ọba onímẹ̀kọ àná.
Kinní kan ni wọ́n kọ síbẹ̀: mímọ́ mímọ́ Olúwa Adẹ́dàá Olódùmarè.
Idà nìyẹn o, idà nìyẹn.
Idà.
Ẹ wo àgbélébùú lára àpáta. Cross.
Ta ló kọ àgbélébùú sára àpáta yẹn?
Bí ó sì wà nìyẹn.
Bí wọ́n ṣe bá àgbélébùú yìí rèé lára àpáta yìí. Kábíyèsí.
Idà lélẹ̀.
Ẹ rí àdá. Ṣé ẹ rí gbogbo àdá yẹn ni?
Ó máa jọ àdá lóòótọ́.
Àdá ni.
Bí ògbó. Àdá ẹlẹ́nu ṣóńṣó. Àdá mọ̀ rí lóòótọ́. Lára àpáta.
Idà lélẹ̀.
Idà nìyẹn.
Ibi tí bàbá máa ń jókòó ni.
Ibi tí bàbá máa ń jókòó ni.
Ló dàbí step yẹn. Idà rèé, àdá rèé, àgbélébùú. Ah, wọ́n náwó síbí ńgbà yẹn o. Wọ́n ná owó síbí o.
Má ṣe.
Báyìí náà máa di àwọn tó fẹ̀yìn lélẹ̀ nígbà àbí.
Kí ló dé?
Ṣé bí church ní bíbáyìí náà? Bàbá ló ti kọ́ ọ nígbà ayé wọn.
Bàbá ibi ó kọ́ ilé. Ìgbà tí ṣọ́ọ̀ṣì yìí ṣe àlẹ́ kòròdà àwọn aṣíwájú àti Adésínà, wọ́n sọ di ṣọ́ọ̀ṣì.
Ilé náà fi kọ́.
Ilé náà fi kọ́ tẹ́lẹ̀.
Ilé náà fi bíbáyìí kọ́ tẹ́lẹ̀.
Bàbá bí bàbá gbé ní gánì.
Ilé tí bàbá gbé
Bàbá gbé gánì gánì. Náà wà lára wà gà tí bàbá máa ń jókòó.
Àga tó fi jókòó.
Wọ́n fi jókòó tí wọ́n máa fi wọ́n bọ̀.
Àga àgbàfẹ́ ni.
Ṣọ́ọ̀ṣì táwọn ọmọ ìjọ ń jọ́sìn ní ìsinmi.
Ó mà ṣe o. Bàbá lọ, agbára lọ. Bàbá lọ, agbára lọ.
Ilé gbígbé náà fi bíbá yìí ṣe tẹ́lẹ̀.
Ilé gbígbé gbogbo ilé nígbà yẹn
Ilé gbígbé lẹ́yìn tí bàbá lọ tán tí ṣọ́ọ̀ṣì yẹn bàjẹ́ ni wọ́n wò pé Kíṣìn bàbá nígbà yẹn.
Kíṣìn bàbá mi. Nígbà yẹn kíṣìn wọn.
Ìyẹn ọba àpáta.
Ọba inú àpáta.
Ọba inú àpáta.
Kitchen cabinet rèé o. Kitchen cabinet.
Wọ́n tá ìzẹ̀ lókè mi. Lára àwọn àga tó fi ń jókòó tẹ́lẹ̀ nílé.
Lára àwọn àga tó fi jókòó náà.
Ó lágbára o. Mo máa tẹ̀síwájú báyìí.
Ọ̀ síbẹ̀ fún yàn kankan.
Yàtọ̀ sí àwọn pásítọ̀ tí wọ́n bá wá láti Èkó, wọ́n bá fẹ́ wá ṣe December, àwọn máa ń sílẹ̀ fún wọn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń jò báyìí.
Bẹ́ẹ̀ tí ń jò. Lílé àwọn
Òyìnbó ló máa pa wọ́n tí wọ́n bá wá lójú December.
Oyin rè àbágbọ́n, agbọ́n rè.
Agbọ́n ni.
Tóyin àbágbọ́n.
Lílé àwọn Professor Aṣíwájú àti Adésínà ni.
Agbọ́n lélẹ́yìí.
Ibi tí Prophet Aṣíwájú àti Prophet Adésínà.
Àwọn máa ń dé sígbà ayé bàbá Adésínà tó kú gbà.
Gbogbo àwọn àpáta yẹn ló ti di tánú lẹ́ pákí tán.
Lọ sá èlùbọ́ sí. Ìgbà.
Ah, bàbá yìí ó ti wá sí i. Ó ti sọ bíbà yìí di.
Aṣọ ti bàbá yẹn ti wà láyé jù ú sí ibi ìbá ti kọ́.
Àpáta yẹn, òkè ẹ̀kan yẹn là ń wò lọ́ọ̀kan yìí. Àpáta yẹn là ń wò lọ́ọ̀kan yìí. Ó tún ní ṣóńṣó orí.
Atẹ́gùn lè máa fẹ́ burúkú, kò dẹ̀ ní jábọ́.
Ààrẹ.
Mr. Kofi.
Ẹ jẹ́ kó máa tún sọ.
Yes, sir.
Orúkọ yín, sir?
Lórúkọ yín lẹ́ẹ̀kan sí.
Kofi, Mr. Kofi.
Ok, Pastor Kofi.
Pastor Kofi.
Ok, ẹ̀yin lẹ wà ní in charge Ibi báyìí.
Bí báyìí.
Lórúkọ ọjọ́ yìí?
Ìjọ yìí, Òkè Gbàlà.
Òkè Gbàlà. Ní ìlú Àtàpèlé ní Mọ̀kọ́ Àfọ̀n.
Àtàpèlé. Mẹ́ẹ̀kọ́ Àfọ̀n.
Ibi ni chọ́ọ̀chì àti ilé àti mission bàbá ọba inú àpáta.
Ọba
Kí ni àpèjá orúkọ wọn?
Àpèjọ.
Kí lorúkọ wọn gangan lẹ́kùnrẹ́rẹ́?
Ní orúkọ alàgbà.
Bẹ́ẹ̀ni.
Professor Kande Adeoye. Akabi Adeoye.
Ẹ ṣeun gan ni sà.
Yes, sir.
Yes, sir.
Okay, sir.
Ẹ ṣé gan sa o.
À ń pè yín.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń gbé machine yín bọ̀ mí báyìí?
Ṣé fẹ́ lọ gbé machine wá ni?
Building ilé àwọn bàbá yẹn ló ti ṣe, wọn ò mú kúrò, wọn ò mú kún, wọn kàn mú kúrò ní.
Ẹ wọ́n yes. Ẹ̀yà yẹn dáadáa ṣá.
Ẹ̀yin kò dúró.
Àwọn ló ń tẹ̀lé.
Káwọn.
Dáadáa ni. Ah, yes, right. Àbí?
Left, left.
I'm left jàre.
Wọ́n sì sẹ̀rí mọ́tò náà.
Mo fún àwọn ọlọ́mọ páàgì. Mọ́ra sí i.
Ẹ̀yà yẹn sábúlé ibi kan wọn náà jọ.
Hello, pastor. Àwọn ọ̀gá mi ti gbé mi wá sí Àtàpèlé o, àìsàn ń lọ sọ́nà Owódé báyìí ni o. Àtàpèlé ni mo wà báyìí, àìsàn ń lọ sí àgbà táwa nínú igbó yẹn ní nọ́mbà yẹn ò ní lọ. Owódé náà já mi sí, máa wá ọ̀kadà tó máa gbé mi wá sí Mọ̀kọ́. Àwọn ọ̀dẹ̀ ti fi nọ́mbà editor yẹn pé nọ́mbà yẹn pé editor tẹ́lẹ̀ bá ti ẹ ṣe.
Ọba inú àpáta.
Ibi tó ń sin bàbá yẹn sí, picture bàbá yẹn. Bàbá yẹn.
Níbi orí ìkúnlẹ̀ ni wọ́n.
Ṣé bẹ́ẹ̀ wọ́n dìde, wọ́n dúró, wọ́n dúró, wọ́n ṣe prayer fáwọn èèyàn, ẹ̀kọ́ ṣe ọba, wọ́n ṣe prayer fáwọn èèyàn.
Sáré wọn ló kù báyìí.
Nù kò ń ṣe pé wọ́n ti ṣe bẹ́ẹ̀. Wọ́n máa sáré náà, wọ́n máa sáré náà. Wọ́n máa báyìí. Ṣùgbọ́n wọ́n ga, wọ́n jẹ́ kí ó ga.
Ẹ wò ó, gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ ńlá wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí màmá Molówó lò kẹ ẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wò ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú, ìṣòro ò lè tán nínú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde.
Gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God! Ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi